Di ilé ọní wẹ̀rẹ̀ turn to nuisance kí ọrùn ọní yẹn ọmọ ẹ̀ pé nuisance. Ẹ kú iye mi àti bàbá mi hàn, ẹ̀gbọ́n àti àbúrò mi sálàfíà kò tún bá yín. Èmi kí ọmọ yín Muibat Olúwakẹ́mi, ọmọ tí bàbá Sálù Sátà láti Ògìdì Ẹ̀là, àwọn ọmọ tó ń tóbodì rẹ. Of course, èmi kí ọmọ sèmo olè olè léà olè lájúwò, ọmọ ahowódò jẹgba lọ́sà, ọmọ gìgìsẹ̀gì làrúngbó làṣà káhowódò ẹ̀jẹ̀gba lọ́sà ìmùtìrá èhàpàrà owó òkè àìmọ́dánwò. So àkúdédé àsìkò yìí sálàfíà kò bá yín. Mo tún mú ọ̀rọ̀ kan a tún máa bá yín họ. Ọ̀rọ̀ mo máa bá yín họ náà ni pé lórí elémòsè kọjá tí mo pè ní alápámáṣiṣẹ́, alápámáṣiṣẹ́ wọn àtúnwò rí ààrẹ continue fídíò yẹn, alápámáṣiṣẹ́ tukito ni. So alápámáṣiṣẹ́ tukito ni. So òun ààrẹ họ lónìí ni pé lórí alápámáṣiṣẹ́ àti họ ní last time lórí alápámáṣiṣẹ́, ọ̀wọ́n ìwà wọn, ọ̀wọ́n alápámáṣiṣẹ́ ọ̀nìyàn ilé ìṣe bí alápámáṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe wọn wọ̀wọ́ mọ̀ yẹn alápámáṣiṣẹ́ kí ọ̀nìyàn you understand. Ẹ̀hẹ́n, òun alápámáṣiṣẹ́ yẹn ó mì tọ̀ ń dán àrùn àṣekínní torí pé ọ̀nà apá ọ̀fẹ́ ṣiṣẹ́ torí kò sáfẹ́ ọ̀rọ̀ àdílé ọ̀ní ọ̀nìra mú nǹkan wọn. So lónìí a fẹ́ họ reason eléyìí èyí awọ́músí alápámáṣiṣẹ́, reason àwọn reason kan wà, ó wà very important, tó ṣe pàtàkì ló jẹ́ pé a gbọ́dọ̀ jòkó lé àjẹ́ alápámáṣiṣẹ́, that is lazy bone, lazy bone, ọ̀lẹ ọ̀ní elé ò jẹ́ pé ọ̀lẹ́kú ẹ̀dá ìdí elé a gbọ́dọ̀ máa ṣe lazy bone elé a gbọ́dọ̀ get out of our bed, okay? Akálẹ̀ lórí ibùsùn ra á wá ń rẹ̀ ṣe. One, disappointment. Disappointment ó jẹ́ nǹkan ilé ò jẹ́ pàtàkì, ó kì gan nílé ayé òní. Ẹ jẹ́ mi hàn kọ́ wọn yìí wẹ̀bẹ̀ bá disappointment pàdé yẹ pé ìjàkulẹ̀ ẹ pé ìjàkulẹ̀ yẹ olóyìnbó wọn pé disappointment. In fact, disappointment ó wọ́ cause àìsàn, ó wọ́ cause ìdààmú ara ọni. Ẹ̀jẹ̀ mi yé wọ́n yìí. So wọ̀bá rárá abájẹ́ alápámáṣiṣẹ́, ẹ dúró de ọní rẹ̀ àmú kó wọ̀, ẹ dúró de ibu ẹ̀ tí rẹ̀ á gba lọ́wọ́ ní ọní ààrẹ òkè mi rẹ̀ mú kó wọ̀, owó rẹ̀ rẹ̀ mú kó wọ̀ lónìí, owó rẹ̀ rẹ̀ mú kó wọ̀ lọ́la. Wà ti mú ọkàn lé àti dílé, wọ́n ti dílé, wọ́n ti trust in that person torí wọ́n ní wẹ̀rẹ̀ lọ́wọ́ sá ti gbọ́kànlé ọ nìyẹn. A lot of disappointment ìyá èlé ò jẹ́ pé disappointment bá bá ní ọmọ bọ̀bọ̀ á pè dé ní high blood pressure, ẹlẹ́ẹ̀pẹ́ hypertension, torí wọ́n ti dílé ọ ní, wọ́n ti gbọ́kànlé òun fẹ́ mú kó wọ̀ òun ọ̀wẹ̀rẹ̀ mú ṣe, wọ́n ti plan rẹ̀ àṣetán ayé kí ẹ̀kọ́ ẹ̀ fẹ́ ṣe yánu ń wọ̀wọ́ ṣe bọ̀bá sì wọ́ kó ní rẹ̀ sọ̀ mọ́ yìí wà á ti mọ ara mú rẹ̀ àṣẹ ń wẹ̀ fẹ́ ṣe lásìkò. So disappointment ó jẹ́ nǹkan ẹ̀ ló jẹ́ pé ìjákulẹ̀, ìjákulẹ̀ lè gbogbo wọn níbẹ̀ tí ṣe láyé ẹ̀bẹ̀ bá ìjákulẹ̀ pàdé èsì wọn hùwà nínú iṣẹ́ nínú gbogbo rẹ̀, ok? So wẹ̀bẹ̀ dúró de onírẹ̀ àmúkowọ̀ bàbá aláìjákulẹ̀ ìlú bẹ́ẹ̀ ló jẹ́ pé ó wọ́ promise rẹ̀ heaven and earth náà rẹ̀ mú kówọ̀ lónìí tó yẹ pé bá dónú wẹ̀bẹ̀ dúró ẹnì mú kówọ̀ ńlá give story rà ńlá cook story, ok? A cook story rà kó ẹ̀ fẹ́ ṣe. So gbogbo wọ̀ tí gbọ́kànlé wọ̀ tí dílé wọ̀ fẹ́ ṣe, ó ti gbá ìjákulẹ̀, ó ti bọ́ disappointment mú wọ ọ̀wọ́n bọ̀bọ̀ ọ̀lẹ̀ ni wọ́n control ara wọn because wọ́n ti dílé kínní. So ìdílé gbúdọ̀ ìdí number one reason ilé àgbúdọ̀ máa jẹ́ alápámáṣiṣẹ́ jẹ́ pé àgbúdọ̀ fetch for our own, àgbúdọ̀ ṣe ń títí ra, àgbúdọ̀ ní ti ọwọ́ ra, ti ọwọ́ ra, ti ọwọ́ ra tọwọ́ ní bẹ́ẹ̀ ni. Two ni pé wọ́n ò gbúdọ̀ fulfil destiny rẹ, okay? Wọ́n gbúdọ̀ àwa dependent of person. Wẹ̀bẹ̀ rà ẹbẹ̀ gbà lọ́wọ́ ni wọ́n wà independent of yourself. Kó wẹ̀ dúró de ọ́nì, kó wọ̀ di ilé ọ́nì yẹn, wọ́n ní àdóró tẹrẹ, wọ́n ní idea kó ẹ̀ fẹ́ họ ṣé ìwọ ilé ẹ̀fẹ́ mú kó wẹ̀rẹ́ rí kínní, kó wẹ̀ dúró so kó wọ̀ dúró wọ́wọ́ wà independent of ara rẹ̀, wẹ̀bẹ̀ jẹ́ alápámáṣiṣẹ́. Secondly, káwé sí rẹ̀ fulfil purpose rẹ̀ on earth. Gbogbo abọ́ náà ṣe dára, ó gbé purpose ìràwọ̀, ó gbé léra wọ́ ilé ààrẹ á fulfill ilé ayé yìí. Wọ́n bá dúró amọ̀fọ̀ lo làákàyè àti talent ilé Ọlọ́run mú kọ́wọ̀ wọ́n develop skill. Ẹni kálukú kó ní skill. Mo ní tèmi, wò ní tẹ̀rẹ̀, wí tèmi yàtọ̀ òyìn tẹ̀rẹ̀. So wọ́n bá dúró àìsàn ẹ̀kọ́ àwájọ ẹ dúró de onírẹ̀ àmúkọ́wọ̀ ẹ dúró àdúró àdé kìíní káwé sí rẹ̀ develop skill, káwé sí rẹ̀ fulfill purpose rẹ̀ lé ayé wọ̀sẹ̀ rẹ̀ gálé ayé lùwọ̀ wọ̀sára ṣe ṣe wọ́n fẹ́ fulfill purpose bẹ́ẹ̀. Gbogbo nìkan ni bí Ọlọ́run dára wá ara lé ayé, ara fulfill purpose. Ó yí reason ló mú dára ara ilé ayé. Èsì àsìkò dára ara ilé ayé kọ́, there is reason.
Èló mú dára ilé ayé. So wẹ̀bẹ̀ jẹ́ alápámọ́síṣẹ́. Ìdí eléyìí jẹ́ pé ọ̀mú jókòó àti alápámọ́síṣẹ́ ni pé wọ́n ń láti fulfill purpose rẹ̀ nílé ayé lọ́lọ́run gbé kó wọ̀. Wẹ̀bẹ̀ di ilé ọní, wẹ̀rẹ̀ turn to nuisance kí ọrùn ọní yẹn. Ọmọ ẹ̀ pé nuisance, olóyè wọn ìbá nuisance. Èmi lẹ̀ mọ́ wọ́n pè ní èdè lọ́ba. Torí ọní yẹn, ó kò ilẹ̀ wọ̀ rí kọ́ọ̀lù rẹ bẹ́ẹ̀, ẹ lẹ̀ mọ wẹ̀rẹ̀ họ. Ó ti rí torí pé ẹ̀tún rẹ béèrè òun lọ́wọ́ rẹ pé rẹ nuisance, wẹ̀rẹ̀ dá nuisance yìí ọ̀fọ́n nìyẹn. Kí ọ̀fọ́n nìyẹn. Then no wọ́n gbọ́dọ̀ àgbọ́dọ̀ àlè situation yẹn, àgbọ́dọ̀ àlè position yóò jẹ́ pé ọ̀nìkan ara ríra gẹ́gẹ́ bí nuisance. Ó kà dá ọ̀fọ́n torí pé wọ́wọ́ di wọ́wọ́ fetch for yourself, wọ́wọ́ struggle, wọ́wọ́ plant rẹ bá láti rí kọ́ọ̀lù rẹ bẹ́ẹ̀. Hello, hello, mommy. Sister Taiwo is calling you. Leave the call, leave the call. I'll call her later. Look, mo ti mọ ohun rẹ béèrè. Mo ti mọ èyí rẹ, mo ti mọ ohun rẹ béèrè. Mo ti mọ ohun rẹ béèrè. So nuisance kò ti fẹ́ràn dá ọ̀fọ́n nìyẹn bẹ́ẹ̀ nuisance. Number 5, ẹ ọ̀nà wọn ń ní àwọn nítẹ̀lọ́rùn. Lẹ́fẹ̀ẹ́ ń wọ ẹfẹ́ ń wọ̀ tẹ̀lẹ́rùn. Ok, wọ̀ pé the new coin ló wúwọ̀ bẹ́ẹ̀. Tó yẹ pé sometimes ẹja wò ìwọ ni bá pè lẹ́ jáde. Tó yẹ pé bóyá ọ̀nì yẹn kí ṣe ń wọ ẹ́ ṣe ń wọ wà kò dì rí nǹkan á wúwọ̀ wà ní wọ́n nọwọ́ hírun ni mọ̀mọ́ mọ̀ ń bọ̀bọ̀ ó lé ẹ̀ mẹ́ra búkẹ́ mọ̀ ṣe kó jìgà ọmọ wọ́n rí ọmọ nọwọ́ yìí òun èlò ìjẹ́ pé ọ̀nà mú ọ jáde gan lẹ̀wọ̀ ẹlẹ́wọ̀ nọwọ́ yìí. So àwọn bọ̀bọ̀, oh, ìwọ àwọn bọ̀bọ̀ lé ayé. But on a normal day, bóyá ọ̀ní ṣe rà behave normal kò mi họ bẹ́ẹ̀ yìí o, normal bóyá ń ṣe rí ń alápá máa ṣiṣẹ́ ẹ bẹ́ẹ̀ sí abnormal kọ́. Wá ní wọ́ béèrè, wá ní wọ́ point kú ẹ̀rẹ́ àṣẹ because èsì wọ́ kò ní wó. Ṣé ọ ní fẹ́ mú nǹkan wọ̀ ó náwó yìí Mercedes Benz ọ̀nà ọ̀kọ̀já bá náwó yìí Mercedes Benz wẹ̀ náwó Mercedes Benz ọ ní fẹ́ mú nǹkan wẹ̀ náwó yìí wọ́n náwó yìí wá wà náwó orí ẹ̀ bá pé wọ́wọ́ náwó yìí náwó yìí bẹ́ẹ̀ ń náwó yìí ó wúwọ̀ òtòkù wọ́n ní tọ́wọ́ rẹ̀ kọ́ tó yẹ pé kú ọ̀dílé òun kí náà dictate rẹ̀ ń wọ̀ ó kí rẹ̀ dictate ń wẹ̀fẹ́, ó kí rẹ̀ dictate value àti quality wẹ̀fẹ́. So ìdí agbúdọ̀ àdúrà sí alápámá ṣiṣẹ́ ké ìtorí wọ̀bà ní tẹ̀lé. My dear brother and sister, iye máa sọ bá mi wọ̀nyí okun lẹ́fẹ̀ẹ́ rí wọn wọ̀ yìí kídi wẹ̀ mú ra wẹ̀ mú náwó yìí Mercedes Benz ẹ̀yìn káyìí ló kàn wọ̀ because èmi kò ní wó mi pàtó ẹ̀fọ́ rí wọn kè jáde àbáyé ra náwó yìí kìíní wọ́n pè ní rẹ̀ rí wọ́n ní wọ́n náwó yìí kó ẹ̀ ara rẹ̀ fáwọ̀, ara rẹ̀ fáwọ̀ wọ̀wọ́ náwó yìí. Then again, the next point ni pé fọ́ ní wọn ilé òbá yẹ pé for example ti ní family àti bímọ ń wẹ̀bẹ̀ sí ń kọ́ ọmọ rẹ̀ rẹ̀ àwọ̀ àkọ́wá sí ìrẹ̀ àwọ̀ wọ̀ rẹ̀ ìfẹ́ ti ọ̀wọ́n ọmọ wọn Ọlọ́run mú kó wẹ̀ tó rẹ̀ ìfẹ́ ti wọn nínú ìwà alápámáṣiṣẹ́ rẹ̀ wẹ̀rẹ̀ kó rọ̀wọ̀n torí àbẹ̀dágbà èmi iye mi mo mọ gbogbo wọn mo kọ́ lára rẹ̀. Wọ́n bá jókòó láàjẹ́ ọ̀lẹ ọ̀nìyàn ọ̀lẹ yẹn, impression yẹn, idea yẹn, òun kí ohun yìí jáde lára rẹ̀ rẹ̀ àbí kẹrin èyí ń wẹ̀ ṣe kí wò ó ẹ̀rí ọ̀ ọmọláyé ìwọ̀n ayé yìí kìíní ń wẹ̀ ṣe most of 80% wọn ní ṣe òkú ọ̀ ẹ̀wọ́ ọ̀hún ara wo ẹ̀ so wẹlé akéèkì bẹ́ẹ̀ ń wẹ̀ ṣe kọ́ kú ẹ̀rẹ́ ìfẹ́ ti jẹ ayé ọmọ lọ́mọ wọ̀tún kó tẹ̀lé àkóbá ayé ọmọ lọ́mọ kú ẹ̀rẹ́ ìfẹ́ tirẹ̀. So wá gbọ́dọ̀ ṣe alápámásí wọ́ọ̀tù wọ́n gbé ìwà tẹ̀rẹ̀ ìbàjẹ́ rẹ̀ ìbàṣẹ́jẹ́ ìwà rẹ̀ àtúkò ran ọmọ lọ́mọ generation ilé ìtúbọ̀ ẹ́ wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Ọmọ rẹ ọmọ rẹ ọmọ rẹ gbọ́dọ̀ rèé gẹ́gẹ́ bí alákìtìyàn alágbára olè ọ̀nà jáfáfá mọ̀ṣẹ́ ń mọ̀ yìí. Ó gbọ́dọ̀ ọmọ rẹ gbọ́dọ̀ rèé bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ rèé bí lazy lé ọ̀lẹ ọní ọ̀lẹ bàbá ọ̀lẹ iye, ẹ gbọ́dọ̀ rèé bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ rèé. Wọ́n bá hàn sọ lóun lẹ ọ ní àmọ́sí kínní àpọ̀lẹ́ ìwú ẹ̀ pé ìfẹ́ gbá lọ́wọ́ àwọn ọmọ wọn yẹn bẹ́ẹ̀ sùn kó ẹ̀kọ́ ká mọ̀ ẹ̀ àìmọye ọmọ bàbá ilé ìjẹ́ pé bàbá wọn tó họ́rọ̀ wọn àti kínní lókù kú ẹ̀ kú ọ̀ ní lókì ìwọ́ wọ́ kiri wọ́ provide wọ́ kiri wọ́ ṣe yìí. Láti bóyá kínní kan is normal. Bọ̀bà mọ́ fẹ́ life rẹ̀ ń wa control by ọ́ni. Bọ̀bà mọ́ fẹ́ decision rẹ̀, taste rẹ̀, quality rẹ̀, everything wa control by ọ́ni mìíràn èló jẹ́ pé rẹ̀ à control rẹ̀. Wọ́n gbọ́dọ̀ jẹ́ alápámásíṣẹ́ because you have to be Who you are. You have to be able to take decision. You have to be able to know what you want to do at a particular time. You have to choose what you like. Ń wọ̀ mọ́ ò like quality ilé wọ̀fẹ́. Irú bẹ́ẹ̀ mi lọ́bẹ̀ máa jọ kìlẹ̀ àmì ìsálápá má ṣiṣẹ́. Àmì ìsálápá má ṣiṣẹ́. Èyí ìyá ilé rẹ̀ jẹ́ mí kéré náà. Torí mo mọ mi fẹ́, mo mọ quality mi. Mo mọ, I know what I want. I know what I like. If it is not what I want, it is not like it. That's just it. So mi mọ́ ṣe àìkú mi àìkíní. Ẹ wọn ni bá wọn ni òun bá ń wò ní kọ́ ń bá òní kọ́ mo ti ọ̀rọ̀ nípa orí àga obìnrin ìgbédè lélẹ̀ ọkọ wẹ́ẹ́ pàṣẹ àwẹ̀fẹ́ irú chair bẹ́ẹ̀ wẹ̀fẹ́ irú TV stand bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní kúọ̀ ní wọ́n bá ní fẹ́rù eléyìí ìwé kúọ̀ ní ti ní lọ́wọ́ bá ọkọ rẹ bá èyí eléyìí kagbára ń gbé wọ́n mọ̀ wọ́rí ẹ̀ máa mú tẹ́wọ́ mi àmúpọ̀ but wọ́n ní ẹ pàṣẹ àṣẹ ìwé ẹ̀fẹ́ pa àṣẹ ìwé ẹ̀fẹ́ pa ẹ̀fẹ́ irú bẹ́ẹ̀ ọba gálẹ̀ ayé ajé alápámọ́síṣẹ́ òní wọ́wọ́ fulfill destiny, wọ́wọ́ fulfill destiny, wọ́wọ́ fulfill destiny rẹ káyọ̀sí ọ̀nà àbáyọ ìhàn káyọ̀sí rẹ fulfill destiny rẹ lókù wọ́ plan lókù ẹ̀ dúró de ọ̀nìkan ilé rẹ amúkọ́wọ̀. Eh? So why will fulfill then where nuisance, you become a nuisance to someone. Yes, you're virtually who you are going to be, and at the same time, your life tend to be controlled. Your idea, your what you want, your quality, your taste, you can't be in charge of them, because when you don't have what you are just waiting virtually and depending on somebody. Okay, so whoever control, what do you have to say? Well, no, ọ̀ní ilé ìwọ, ọ̀ní ilé ìwẹ̀ fẹ́, ọ̀ní fẹ́ mú kọ́wọ̀ yẹn, ehun ọ̀bà mú kọ́wọ̀ ibẹ̀ náà kò rẹ̀ gbà, òun náà kò rẹ̀ mánéjì, ó ṣeé ṣe kó rẹ̀ gbà náà. Ìwọ yìí nì ọ̀rọ̀ ìwẹ̀ fẹ́ ọlọ́kùn wọ́n nì. Bẹ́ẹ̀ ni, àná ó ní nature ọmọ ènìyàn ló jẹ́ pé nature ọmọ ènìyàn gan bá ti rí mo ti rí wọn wọ̀n ìjọ́ kìíní bá ti rí kí òun kí mú kówọ̀ ẹ̀ mú kówọ̀ bá pẹ́ indirectly kiri a control life rẹ àti ẹ̀yà control rẹ, because èso òun kí mú kówọ̀, òun kí mú kówọ̀ náà. So bẹ́ẹ̀ nkí ṣe rí iye mi hàn. So pàtúmọ̀rọ̀ mìíràn máa bá yẹn hàn. Ó dàbọ̀.